Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
A kú dédé àsìkò yìí nílé lóko nínú ìrìnàjò ọdẹ̀dùnbí. Orúkọ mi ni Amòye Ọ̀jọ̀gbọ́n Ìbítáyọ̀ Joshua. A dúpẹ́ ní ọwọ́ Ọlọ́run ọ̀gá ògo jùlọ, ọba tó pọ̀ nípá àti agbára, ọba tó tún fún wa rí ìmọ́lẹ̀ ọjọ́ ti tòní, ìbàrẹ̀ Ọlọ́run Lédùmarè. Bákan náà ni a kí ọ̀gá wa ní ọ̀mọ̀wé olóyè Ọmọọba Lẹ́kùtì àti gbogbo àwọn tó ń bẹ nílé agodo pẹ̀lú mi níhìn. Ètò tí máa ń wá ní ọ̀sọ̀ọ̀sẹ̀, ètò Ìmọ̀lóláyé, ètò tí a gbéyẹ̀wò, ọ̀rọ̀ tá a gbéyẹ̀wò nínú ètò àtọ́jọ́ tòní, ó dá lórí ìbò Ọ̀ṣun State tó kọjá lọ. Tí a bá wò dáadáa, gẹ́gẹ́ bí Ọlọ́run tí ń ṣètò ara rẹ̀ àti gẹ́gẹ́ bí Ọlọ́run gan fún ara rẹ̀ bó ti jẹ́ kàǹkà tó nínú ìrìnàjò ayé yìí àti bí a ṣe ń rí ọwọ́ rẹ̀ nínú ayé olúkálukú wa, a rí i pé a túbọ̀ máa fi ọpẹ́ fọlọ́run náà ni. Ọba tó tó gbọ́ ọpẹ́ wa, ọba tó tó gbọ́ ọpẹ́ ẹ̀dá, òun náà ni a tún ṣe kí ni a tún máa fi ọpẹ́ fún. Tí a bá wò dáadáa, gẹ́gẹ́ bí ètò ìdìbò Ọ̀ṣun ṣe lọ ní 16th July 2022 tí ó kọjá lọ lọ́wọ́lọ́wọ́ yìí, tó ti pọ́sẹ̀ 2 yìí tó lọ yìí, a rí i pé Ọlọ́run ọba fúnra rẹ̀ ó tóbi, ní tó túmọ̀ sí pé no condition is permanent, ní tó túmọ̀ sí pé kò sí permanent seat fún ẹ̀dá kankan. Ọlọ́run ló ní ààyè àti ìgbà fún ẹ̀dá kankan. Ohun tó ṣẹlẹ̀ ní ìbò Ọ̀ṣun, ó jẹ́ kàyéfì fún àwọn ènìyàn pé ṣé wípé Adeleke ó lè padà wọlé kí Oyètọ́lá kó fi ìdí rẹmi. Bẹ́ẹ̀ ni, bó ti ń wu Ọlọ́run ní ṣọlá tirẹ̀, bó ti ń wu ọbalúàbí ní dábìrà tirẹ̀. Tí a bá wò dáadáa gẹ́gẹ́ bí ìrìnàjò Oyètọ́lá gan fún ara rẹ̀, wọ́n bí àwọn bàbá yìí ní September 29 wọ́n bí àwọn bàbá yìí 1950, 1954 wọ́n bí àwọn bàbá Oyètọ́lá yìí. Tí a bá wò dáadáa nínú ìrìn àjò bàbá yìí, a rí wípé lọ́wọ́lọ́wọ́ ní sáà tí àkókò yìí, bẹ́ẹ̀ ni tó pé ìgbà ni onígbà ń lò, bàbá yìí ti lo ìgbà tí ẹ̀ kọjá. Tí a bá wo ìgbà tí bàbá yìí lò lọ́wọ́lọ́wọ́ báyìí, bàbá yìí ti ṣe kí ni, bàbá yìí ti lo ìgbà tí ẹ̀ kọjá, nítorí kò sí bí ó ti wù kí ó rí, bí kí sánmọ̀ funfun, kí sánmọ̀ kó funfun tó, kúrukù díẹ̀díẹ̀ yóò sì máa wà ní ibẹ̀. Ní ohun tó túmọ̀ sí pé lọ́wọ́lọ́wọ́ báyìí, bàbá wà nínú challenges. And tí a bá ń sọ nípa challenges, ẹlòmíràn pé a mo ní owó, mo nípò, mo ní ọlá, mo mọ ènìyàn, challenges ló ń bọ̀ tí tó lè tún dé bá bí irú èmi báyìí ibi tá a mọ̀yàn dé. Kò rí bẹ́ẹ̀ o, nítorí pé Olúwa ló ń pín ìgbà àti ipò. Bẹ́ẹ̀ ni, no seat is permanent. Tẹ́ bá wò dáadáa, bàbá yìí wà nínú challenges lọ́wọ́lọ́wọ́. Nínú challenges tí bàbá yìí wà lọ́wọ́lọ́wọ́ yìí, kò síbi tó lè jẹ lọ nínú ìbò tó ń dì kọjá lọ ní Ọ̀ṣun State ní last time. Bàbá yìí ò lè jẹ lọ rárá àti rárá. Ẹ jẹ́ ká fi pé bàbá yìí ó tọ́jú àwọn kan mọ́lẹ̀, ó rọ àwọn kan sẹ́yìn, ó rọ àwọn kan sẹ́gbẹ̀ẹ́, kò ṣojúṣe ẹ̀, kò ó yẹ kó rí àwọn tó yẹ kó rí. Gbogbo yẹn sábàbí ni, sábàbí ni. Nítorí pé nínú ìrìn àjò ẹ̀dá láyé yìí, tí a bá ń sọ nípa kismet nínú ìrìn àjò wa, tí à ń sọ nípa destiny, tí à ń sọ nípa kádàrá, ohun gbogbo ní ìgbà àti àkókò wà fún. Bẹ́ẹ̀ ni, ohun gbogbo ní ìgbà tí àkókò wà fún. Nítorí túmọ̀ sí pé bàbá yìí ò lè jẹ nínú ìbò tí tó kọjá lọ nínú party tí ó wà, nínú APC party tí ó wà, kò lè jẹ lọ rárá àtọ̀làtọ̀, nítorí pé tí a bá ń wo ìrìn àjò ipò tí èèyàn ń dù, Àkókò yẹn àti ọjọ́ tí wọ́n fẹ́ ṣe nǹkan yẹn, ok, ọjọ́ tó fẹ́ ṣe election yẹn sìn, ọjọ́ yẹn gangan, ǹjẹ́ àwọn ìràwọ̀ inú ọdún yẹn, inú oṣù yẹn, inú ọjọ́ tó fẹ́ ṣe election gangan, ǹjẹ́ ó tẹ̀ bá ìrìnàjò ẹ̀ mu bí, àbí ó tako ìrìnàjò ẹ̀ bí? Méjèèjì la máa gbé yẹ̀wò sí ara wọn. Tá a bá rí pé ó tako, definitely ó ti fi hàn yí pé ó ti mẹ́hẹ̀ lọ nìyẹn. Ẹni tó bá jẹ́ opponent ẹ̀ tí ó bá fẹ́fọ́ ẹ̀, ó tún mọ̀ pé ìkọ́ máa fìdí rẹmi nígbà tí kò máa gba orókè ni. Àní tí abọ́dẹ̀ wo Adeleke dẹ̀ nìyí, gẹ́gẹ́ bí wọ́n ṣe bí àwọn, gẹ́gẹ́ bí net ṣe gbé tó bí wọn bàbá yẹn ní May 13, 1960. Bẹ́ẹ̀ bí wọn bàbá yẹn ní, gẹ́gẹ́ bí net ṣe gbé pé May 13, 1960 náà bí wọn bàbá yìí. Èyí túmọ̀ sí pé bàbá yìí gan fúnra rẹ̀ ó ti fèsì àwọn challenge kan sẹ́yìn. Bẹ́ẹ̀ ni, bíi 2019, 2020, ó ti fèsì àwọn challenge kan sẹ́yìn, nítorí sọ pé challenge tí ó ti separate, but atẹ́gùn ẹ̀ ṣì wà lára ti tòun. Atẹ́gùn ẹ̀ ó ṣe kí ni, ó ṣì wà lára bẹ́ẹ̀ tó ṣe wà lára ti tòun yẹn, òun ó ti bọ́ rí, ó ti mórí bọ́ nínú ìrìnàjò títí òun. And ọjọ́ tí wọ́n dẹ̀ fi election sílẹ̀ ní on the 16th July oṣù náà ni tí wọ́n fi election sílẹ̀ ní ọjọ́ yẹn, ó fẹ́fọ́ òun ju ẹnìkejì ẹ lọ. So láti ibẹ̀ lọ, ó di dandan kó ṣe kí ni, kó gbégbá orí òkè, ó di dandan kó já ewé oní olúborí. Ní tó túmọ̀ sí pé ẹ̀ tá bá ń sọ nípa ìrìn àjò ìbò Ọ̀ṣun, Ọ̀ṣun State, tá bá ń sọ nípa ìrìn àjò Ọ̀ṣun State, ẹ jẹ́ kí tá bá ti ń sọ pé ṣé akọ̀m ó yà yàn lẹ́nu, ẹ jẹ́ kó máa yà pé bí ó ṣe wọ́n Ọlọ́run ní í ṣe ọlá tirẹ̀. Yes, bó ṣe wọ́n Ọlọ́run ní í ṣe kí ni, ní í ṣe ọlá. Níbi tí ẹ̀ ń fojú sí, Ọlọ́run fojú síbẹ̀, nítorí pé ẹ̀dá ń wojú ni nígbà tí Ọlọ́run bá láàyè tó ń wo ọkàn ẹ̀dá nínú ìrìnàjò ẹ̀dá nínú ayé yìí. Ìyẹn lọ́bẹ̀. And ẹ jẹ́ kí tí wàá fi dá lójú dáadáa. Mo ti sọ nínú program náà, mo sì máa tún sọ sí náà ni. Lóòótọ́, PDP wọ́n lè wọlé ní Ọ̀ṣun State, but tí ó bá di ní next year tí à ń sọ nípa presidential election, ẹ má jẹ́ pọ́nrọ́ fún yín, APC ló ní Ọ̀ṣun State. APC ló ní Ọ̀ṣun State for presidential election ní next year. Ẹ máa sọ pé why tí mo fi ń tẹnu mọ́ nítorí pé Bọ́lá Ahmed Tinubu ní tó jẹ́ bàbá Yorùbá ní politician area. Bẹ́ẹ̀ ni, àwọn gbogbo ní aṣíwájú Yorùbá generally tí ẹ bá sọ nípa politics. Nínú ìrìnàjò bàbá yìí, ó gẹ́gẹ́ bí àwọn nǹkan tí ó wà nínú ìrìnàjò wọn àti àwọn nǹkan tó ń fẹ́fẹ́ wọn lọ́wọ́lọ́wọ́, ó fi mọ̀ wípé kò sí ohun tó lè yẹ bàbá yìí kí bàbá yìí kó má jáwé olúborí ní 2023 next year. Ní ọ̀nà wo? Kì í eléyìí pé ẹ á kàn máa sọ̀rọ̀ jàǹtóró lẹ́nu, máa játọ́ lẹ́nu, a sọ pé à ń sọ̀rọ̀, àbíkọ́ sọ pé ẹ èmi náà ṣáà support, èmi náà ṣáà sọ̀rọ̀ sá. Eléyìí kì í ṣe support àgbé o sọ̀rọ̀ sá. Èmi ẹ wo mi dáadáa, èmi kì í ṣe politician, but gẹ́gẹ́ bí àmọ̀ye ọ̀jọ̀gbọ́n ni èmi. Ohunkóhun tí ó bá ń ṣẹlẹ̀ nínú ìrìnàjò ayé yìí, èmi máa ń tẹnumọ́, èmi á sì máa sọ bó bá ṣe dáadáa àbótú ṣe dáadáa nídàkejì náà ni màá máa sọ náà ni, á sì máa tẹnumọ́ náà ni. Bí gbogbo ẹ̀ ṣe ń gbé ní awuyewuye lọ́tún lọ́sì, ẹ Peter Obi ni ó, òun ní kí òun ní òun ló lè ṣe o, òun ló lè mọ ìrìnàjò kádàrá olúkálukú ló máa determine o. Ẹ lọ́kọ́ọ̀lẹ̀, ẹ sì tẹ́jú mọ́ mi dáadáa, kẹ́ ojú mi dáadáa. Ìrìn àjò kádàrá oníkálukú ló máa determine. Peter Obi tí à ń pariwo yìí, òun gbogbo wà nínú challenges. Bẹ́ẹ̀ ni, Peter Obi ó ṣì wà nínú dark area. Bẹ́ẹ̀ ni, ní tí àwọn olóòmí pè ní retirement age, ó sì wà ní inú ẹ̀, kò tí kò ní inú ẹ̀, ó sì wà ní ibẹ̀. And then tí kò síbi tó ń lọ, kò ẹ padà rí ní 2023, ẹ padà bó ṣe máa fìdí rẹmi tó, kò síbi tó ń lọ. Ẹnu ẹnu ni wọ́n ní. Tí abẹ́dẹ̀ tó a sọ nípa ti Àtíkù náà, tẹ́bẹ̀lẹ̀ sọ nípa ti Àtíkù, kò síbi tí Àtíkù náà ń lọ, nítorí pé Àtíkù náà gbọdọ̀ gbọ̀ngàn fún ara gan, òǹgó náà gan ṣùgbọ́n nínú òǹgó náà wà nínú Chinese ní 2023 yẹn náà, election, president election náà, kò síbi tí òun náà lọ. Òun náà gan fún ó máa fìdí rẹmi. Ó ti hàn nínú ìrìn àjò ọjọ́ ìbí ẹ̀. But nínú ìrìn àjò bàbá Ahmed Bọ́lá Tinubu aṣáájú, ó wà nínú ìrìn àjò ẹ̀ pé lọ́wọ́lọ́wọ́ báyìí àti tí wọ 2023 February 28, February 28 tí ń ṣe presidential election, ó wà nínú àjọ pé ọjọ́ yẹn, pẹ̀lú ògo Ọlọ́run, yóò jáwé olúborí, nítorí pé gbogbo ìràwọ̀ ọjọ́ yẹn pátápátá ní tí election fẹ́ dìmú nínú àwọn ìràwọ̀ yẹn, gbogbo ẹ̀ pátápátá ló fẹ́ fọ́ bàbá yìí. Yes, gbogbo ẹ̀ pátápátá ló fẹ́ fẹ́. And then tí a bá dẹ̀ ti wo nípa politics náà, ẹni tó jẹ́ ọlọ́pọlọ pípé tó sì mọ̀ nípa politics ni. Gbogbo àwọn tí wọ́n fẹ́ fi igagbága pẹ̀lú ẹ̀, wọ́n ń bọ̀ lẹ́yìn nínú politics ni, wọ́n ń bọ̀ ní ẹ̀yìn ẹni wọ́n queue ẹ̀. Wọ́n sọ pé èyí bá sọ pé queue on a file, wọ́n ń bọ̀ ní ẹ̀yìn ẹ̀ ni. Òun gbogbo fún ẹ̀ gbogbo, òun gbogbo ti di politician, aṣọ ara ẹ̀ ti di politician, ọ̀rọ̀ ẹnu ẹ̀gọ́ politician ni, bàtà ẹsẹ̀ ẹ̀gọ́ politician ni, fìlà orí ẹ̀gọ́ politician ni, iná ẹsẹ̀ ẹ̀gọ́ politician ni. Tó ń gbogbo fún ẹ̀gọ́, ó máa rẹ̀ jẹ́ ẹ̀gọ́, ó ti di politics ní tó túmọ̀ sí pé ẹ lè bí tiẹ̀. Ìràwọ̀ ojú ẹ̀ náà tún faramọ́ pé ẹ lè bí tẹ̀, ìràwọ̀ oṣù yẹn sọ pé ẹ lè bí tẹ̀, ìràwọ̀ ọdún yẹn gbogbo fẹ́ fi sọ pé ẹ lè bí tẹ̀, nítorí pé gbogbo nǹkan ló support ẹ̀ nínú ìrìn àjò ẹ̀. Àdẹ tí abẹ́rẹ́ tí wo náà, it's not a gift, ó ṣiṣẹ́ débẹ̀ ni. Ní time Ọbásanjọ́ regime, aṣáàrí àwọn tó jẹ́ pé aṣáàrí gbó most south mi, south south mi, tó jẹ́ pé gbogbo àwọn tó jẹ́ PDP ìgbàgbọ́dá ní wọ́n occupy Yorùbá land níbí, Ọ̀ṣun ní o, ìgbà ọkọ̀ ní o, PDP, PDP tí lọ́kọ̀ Ogun State, PDP ní gbogbo wọn, yàtọ̀ sí Èkó nìkan ní AC. From AC ló padà di APC. But bàbá yìí ló padà lo ọpọlọ nínú ọpọlọ tí ó bẹ̀ sí ń gba gbogbo àwọn state yẹn padà kúrò lọ́wọ́ PDP, tó ń gba padà sí APC, ló fi jẹ́ pé Yorùbá gangan fine, wọ́n wá padà lẹ́nu ní politics for today. Like before, kò dẹ̀ rí bẹ́ẹ̀. Bàbá yìí kì í ṣe pé bóyá gbogbo nǹkan tó fàtì fún lọ́jọ́ tòní yìí, kì í ṣe pé bóyá ó ń bẹ̀bẹ̀ fún, ó ṣiṣẹ́ débẹ̀ ni. Iṣẹ́ ó kún, ó tẹ̀wọ̀n débẹ̀ ni. Níbi ìpàdé yìí, ẹ má jẹ́ parọ́ fún yín, ẹ yọ̀ǹda bàbá yìí, ẹ jẹ́ kó máa lọ sí sórí seat tó fẹ́ lọ yìí, nítorí pé ààyè ẹni àti pé àsìkò ẹni, ẹ má bàa dúró. Bẹ́ẹ̀ ni, ẹ má bàa dù àsìkò ẹni, nítorí pé òun ló ṣe kí ni, òun ló kàn. Bẹ́ẹ̀ ni, òun ló ṣe kí ni, òun ló kàn. Ó dẹ̀ ṣe kí ni, ó dẹ̀ di dandan kí ẹ gbé fún nígbà tí ó bá jáwé olúborí, tó jáwé orókè, tó jẹ́ olúborí, ó ti ṣe kí ni, ó ti ṣe kí ni, ó di dandan kí ẹ gbé fún. So bí ọ̀rọ̀ tèmi ṣe jẹ́ ní eléyìí tó mo máa fi eléyìí máa ṣe àlọ. Mo máa ń sọ, mo sì máa ń tẹnu mọ́ dára pé company kan wà tó jẹ́ pé Perfect Home Limited ni. Kò síṣẹ́ méjì táwọn ṣe fún àwọn ènìyàn ju pé wọ́n máa ń báyàn ra ilẹ̀, wọ́n sì máa báyàn kọ́ ilé, especially most àwọn tó wà ní abroad tí wọ́n ní ẹni tí wọ́n fojú jọ ní nílẹ̀ yìí, tí wọ́n dẹ̀ fẹ́ ṣe ohun ribiribi, ohun méje yà mẹ́fà tí wọ́n dẹ̀ fẹ́ ṣe, tí wọ́n dẹ̀ ní tó fojú jọ. Home Perfect Home Limited, àwọn yìí, àwọn ló báyàn kọ́lé, wọ́n sì báyàn ra ilẹ̀. Kò sóhun tí ẹ fẹ́ ṣe Tí wọ́n lè bẹ́ ń ṣe níwọ̀n ìgbà tí ẹ bá ti ní owó ní ọwọ́. Headquarters wọn, ó ń bẹ ní Lẹ́kì Àjà, nígbà tí àwọn branches wọn tó wà káàkiri, ìkan bẹ ní Ogun State ní Jọjú, nígbà tí ìkan bẹ ní UK. Àmọ́ tí ẹ bá fẹ́ bá wọn sọ̀rọ̀ àbẹ́fẹ́ ẹ fẹ́ rí wọn, ẹ̀yin ẹ ṣáà ti pè èmi sórí nọ́mbà mi, màá lè kí n mọ́ aago tiwọn, ẹ lè bá wọn sọ̀rọ̀. Ohun tí ẹ bá ń fẹ́, ẹ lè fi fún wọn. Gbogbo ohun tí ẹ bá dẹ̀ fẹ́ pátá, gbogbo ohun tó bá lè ṣe pátá, ó máa wà documented pẹ̀lú lọ́ọ̀yà ní inú. So ọ̀rọ̀ mi kò jù báyìí lọ. Orúkọ mi kò tí ì yí padà, èmi náà sì ni ọ̀rẹ́ yín, ọmọ yín, àbúrò yín. Orúkọ mi ni Ọ̀jọ̀gbọ́n Ìbítáyọ̀ Joshua. Á tún máa pàdé ní ọ̀sẹ̀ tí ó ń bọ̀. Ire o.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.